Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love, show me true love, show me true love. Oh. 'Cause your impact most important. Without you, it's full of story. Tẹ́ bá bí mi léèrè máa ní wọ́n ni mo rí. Ìfẹ́ ayé mi, ìgbà tí iná ń jó oníwọ̀n ní tèmi. Ìfẹ́ yẹn ṣe mí bákan bákan. Tẹ́ bá yẹ gbà máa sá, ìfẹ́ tí mo ní sí ẹ kò lè ṣá láéláé forever o. Ẹ má yà wá o, ìfẹ́ mi. Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love, show me true love, show me true love. Oh. 'Cause your impact
My name is Remilekun Akinola, born and brought up here in Lagos. I'm a contractor. My favorite food, pounded yam and egusi. Yeah. I have only one friend, Adekunle Ajanaku. I'm actually waiting for him.
My name is Ajanaku Adekunle. I am from the Gateway State. Was born and brought up in Ekiti. I'm 31 years of age. I'm a civil engineer. My best meal is beans.
My very good friend.
What's good now?
Fine.
Good to see you.
My name is Ugali Ogene Idafe. I am 27 years old. My dad is from the Big State and my mom is from Osun State. I was born and brought up in Osun State. I've not been to the other state, so you don't expect me to speak it. I speak Yoruba very fluently.
Hello. My name is Tinola Arowolo. My mom is from Osun State. My dad is from Ekiti. I was born in Ekiti State, brought up in Ilesha. I'm 29 years old.
Sweetheart, báwo ni?
Oh, okay. Kí ló dé? Níbo lẹ ń lọ tẹ́ wá kàn dúdú tẹ́ ró dẹ́dẹ́ yìí?
Tí mi ò bá ti lọ síbi iṣẹ́, níbo mo tún ní tí mo lọ? Ọ̀dọ̀ Adékúnlé, of course. In fact, I'm running out of time because he's been expecting me.
Ẹ ṣáà bá wa kí wọn.
Àbọ̀. Meanwhile, jẹ́ kí n kú drop ẹ lọ́nà kí èmi lè má gbàgbé lọ.
Ah, no problem.
All right.
All right.
Ah. You can't wait.
I really can't wait, but she's taking too much time.
Relax. She will soon be here.
It is just good to always keep to time.
Adekunle, just relax.
Bike! Ẹ á fà. Okay. Wo rẹ̀ mí díẹ̀ ní jàre, mo wá ní kí sáré dé pharmacy bẹ́ẹ̀ kí lọ rògùn.
Ó rẹ̀ ẹ́, ó wá fẹ́ lọ pharmacy, kí ló dé? Ní century tá a wà yìí, ó fẹ́ ṣe self medication.
Hospital ló yẹ kó lọ náà. Wo, ó yá, wá wọlé, wá wọlé, jẹ́ kí n gbé ẹ lọ sí hospital.
Ah, kò ṣe pé wọ́n ń jáde tẹ́lẹ̀ ni.
Adékúnlé náà ni mo fẹ́ lọ bá, ó máa understand. Jẹ́ kí n sáré drop ẹ̀, má dé lọ bá.
Okay, o ṣé ọ̀rẹ́ mi. O ṣé ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́, báwo ni wàá rẹ̀? Àní bí mo ṣe dé láti ibiṣẹ́, wọ́n fi pé mi wọ́n òkè òyìn kọ́ mi.
Show me true love. Oh. Life is full of story. Tẹ́ bá bí mi léèrè máa ní wọ́n ni mo rí. Ìfẹ́ ayé mi, ìgbà tí iná ń jó oníwọ̀n ní tèmi. Ìfẹ́ yẹn ṣe mí bákan bákan. Tẹ́ bá yẹ ká máa sá, ìfẹ́ tí mo ní sí ẹ kò lè ṣá láéláé forever. Ẹ má yọ̀ wá.
I'm so sorry, love. So many things came up and I just couldn't meet up with the time. But I know you understand me a lot.
I understand.
Show me true love. Show me true love.
I'm sorry I have to do this that I want to do, and I'm sorry it's coming this way. I'm sorry I have to do this, and it has to come in this manner. I want you, and I wish you're going to spend the rest of your life with me, but this is not the right place, but I think I shouldn't make it longer than this. Oh! Please, will you spend the rest of your life with me? Please marry me.
Jesus!
One second.
Oh, what happened? She's fine. Thank you, thank you, thank you. You're fine.
Okay.
They are okay. Don't worry, don't worry. They'll come and pack it.
All right.
Can somebody help us here, please?
Please just take care of them, please.
Thank you. Don't worry. Why did you throw it?
I'm sorry, darling. You know I care too much.
Let all the care be for me and me alone for the rest of my life.
Yes, yes, you already know what I will say. Yes. Oh, oh, oh.
We should get married like now, but I know as a female you need to do one or two things, so I'm just going to give you till weekend and then we'll do all things that is necessary.
Okay.
Cool? Deal. Thank you. Thank you. Please sit.
You have to be with me. Show me true love. Show me some love. Without you, my life is not complete.
I am Informa Edafe. I'm 24 years old. I am married, but my husband is not in Nigeria. I love my life. I love my sister. I love my family.
My name is Ozu Azorogene Ogedegbe. I am from Edo State, very close to Delta. Warri no dey carry last. I traveled out of the country. I just got back. I be 30 years of age, but now I need a wife. How are you? Where is Mama? Mama.
Me go on, Mama.
Ah, pẹ̀lú ọmọ mẹ́.
Mama, I said I should come and see you once again. As it is said, a welder that beats an iron at a particular spot needs a mark.
It's good. Ilẹ̀kùn ṣí sílẹ̀ fún ẹ nínú ilé ọmọ mi. Nítorí wípé igbe tí bàbá ẹ̀ ń pariwo ni pé òun fẹ́ kó fẹ́ ẹni tó gbọ́ èdè òun. Torí Yorùbá lèmi kí n tó fẹ́ bàbá ẹ̀. Ó ní òun fẹ́ ẹni tó jẹ́ wípé ó gbọ́ èdè òun. Tó bá jẹ́ ọkọ yẹn náà ni mo bá tiẹ̀ ṣe fún, mo mọ̀ pé inú àdùn sí mi lóde ọ̀run. Torí igbe tó ń ké ńgbà tó wà láyé nìyẹn. So kò sí problem. Ìwọ àti ọ̀gàlè ẹ ti ìjọ di kankan náà nìyẹn. Kò sí wàhálà, lọ fọkàn ẹ balẹ̀. Ọmọ dáadáa nìwọ náà, àti pàápàá ó mọ̀ pé èmi àti màmá ẹ̀ ó ní àtàjọkọ síra wa, ọ̀rẹ́ ni wá, kò sí problem.
We Kobiro, Mama. I will come back with the dates after talking to my people. Thank you, ma.
You are welcome, Ọ̀kọ́kìjọ. Pẹ̀lẹ́, my dear. What do you care for?
Ah, Mama, no worry. I wan see one of my friends for down the road. But help me manage this one, Mama.
Ah, No, no, no.
Help me manage this one. Ah, ah, Mama, take it. Thank you, ma.
Thank you.
Okay, Mama.
God bless you.
I will come back.
God bless you. God bless you more.
Okay.
Okay. Bye-bye. Bye bye. Oh.
But Gift, o ò ever sọ fún mi pé ìwọ pẹ̀lú Adékúnlé ẹ máa bọ́rọ̀ ìfẹ́ yín tó ti pẹ́ máa fẹ́ ra yín sílé. Mama, please pardon my manner.
No, you are part of our family.
Ṣé mo pè mí pẹ̀lú Adékúnlé àjọ lọ school ni, classmate jọ ni wá. There was a day tó pariwo penny tó ní spiritual heart attack.
Ah!
Ló ń pariwo màmá mi àjẹ́ ni, màmá òun ti fòun dájọ́ pé tóun bá máa pé 32 years old òun máa kú. Ìyẹn nìkan kọ́ ọ, ó wá explain many things, ó sọ many things nígbà yẹn lọ. But nǹkan tó ń ring ní ọpọlọ mi ni bóun ṣe máa kú ní 32 years old.
You can't even imagine. He proposed to you on Tuesday. He wan marry you on Friday. Don't you think it's a slap on us? Abi him think say we no get money?
Water yẹrẹ no, my dear. N tó wà lọ́kàn mi gangan òun ló sọ jáde yẹn. This is my judgement. Òrùka ọwọ́ ẹ lọ dá padà fọlórùka kó ní kálukú dúró láàyè ẹ̀. Kàfátì.
Shikenan.
Ò ní sinmi lọ jẹun.
Wo, ẹ wo, ẹ jẹ́ kí mi bọ̀lẹ̀. Ṣé kò ń rẹ̀ ẹ́ ni? Ṣé bàbá ti yá ká jẹun ká tó délé?
Ẹ jẹ́ kí mi bọ́lẹ̀, ó ti rẹ̀ mí. Tẹ́ bá mọ̀ kí bá mi rà wá ṣùgbọ́n.
All right. Ṣé tó bá tiẹ̀ ro ti tèmi, wàá ṣàtiẹ̀ lè ro ti tiwọn.
Sí, kò sí nǹkan tá à ń gbàgbé ẹni gbàgbà ọtí nínú ọ̀rọ̀ yìí. Má bother rẹ̀, máa gbé ẹ lọ́sìn, àjọ lọ jẹun. Nítorí mo máa ní láti drop mọ́tò yìí padà fún ẹ lẹ́nu.
Ah ah. Agreement wa kọ́ nìyẹn náà.
Wo, kò matter. Má worry nípa ẹ̀. Sórí èmi ti arrange ara mi. Mo ti wá bike man tó máa máa gbé mi. So ìwọ hold on to the car and use it to do whatever you need to do.
Fún arrangement wa yẹn better o, because kémi ṣẹ̀ṣẹ̀ wá máa drive round, wá máa pick ẹ̀, kò ní wà okay o.
See, o need láti wá gbé mi. Mo ti arrange fún bike man tó máa máa wá gbé mi. Ìwọ fi gbogbo ètò kù lẹ̀, stick to the car. Ti gbọ́? That's it. Come on,
Òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ.
Àjẹ́ nìyá mi. Ọjọ́ tí mo bá dẹ̀ pé ọmọ 32 ọdún, ọjọ́ náà ni mo máa jáde láyé. Ní gbogbo ọ̀rọ̀ tán ló ń jáde lẹ́nu mi lọ́jọ́ náà lọ́hùn.
Pátápátá gbáà ni. Nítorí gbogbo nǹkan tí mo sọ, I said it as a result of the ailment I had back then. It was just an ordinary malaria. Ìgbà tára mi yá tán, tí mo lọ sọ́dọ̀ doctor, tí doctor jẹ́ kí n mọ̀ pé cerebral malaria ni mo ní. Òun dẹ̀ ló jẹ́ kí n sọ gbogbo nǹkan tí mo sọ lọ́jọ́ náà lọ́hùn as a result of the ailment and the sickness I have. You don't believe me?
It's not like I don't believe you. After all, I'm a nurse. Mo wà familiar pẹ̀lú sickness náà. But the thing is, my mom is already against our relationship. Honestly, èmi ò mọ orin ta fẹ́ kọ sí bọ̀dì eléyìí. How will I explain this to her? How will she understand me? And even if she does, how will she believe me?
Believe? Ah, láéláé, èmi ò lè believe wọ. Jọ, mi ò lè sọ ju ohun tí mò ń sọ yìí lọ. Èmi ò dẹ̀ lè ti torí wípé kí n wá àwíjàre kí tọ́ kó tán lẹ́nu mi. Ah, ah. Àkọ́kọ́, ọmọkùnrin tá à ń sọ yìí Yorùbá ni. Kì í ṣe pé mo lòdì sí Yorùbá, Yorùbá lèmi. Bàbá ẹ̀ ò lòdì sí Yorùbá. Ṣùgbọ́n ohun tó lówù òun ni mò ń ṣe. Ó lóun ò fẹ́ kó fẹ́ Yorùbá. Ó ní ẹni tí ó gbọ́ èdè òun lòun fẹ́ kó fẹ́. Mo dẹ̀ mọ̀ wípé tí n bá ṣe é fún inú ẹ̀ á dùn lóde ọ̀run ni. Ẹ̀kejì, Wúsù, ó lówó ju ọmọkùnrin tó fẹ́ fẹ́ yìí lọ. Kí lè ṣe fẹ́ tọ́jú ẹ̀? Ẹ̀kẹta, wọ́n ti sọ. Wọ́n ní ọmọkùnrin yìí sọ wípé àjẹ́ nìyá òun. Ìyá òun dẹ̀ ti sọ wípé tóun bá pé 32 years, òun máa fi òun dájọ́ ni. Ó ti wá pé 31 years báyìí. Ó kù ọdún kan péré. Ah, láíláí kò sí ohun tó jọ.
But mommy, it's just an ordinary malaria.
Shut up! I don't need your explanation.
Now, listen up. Uzu is your husband and he's the only person we know, but nobody else. You better listen attentively.
Wo mi, tó bá kọ̀rọ̀ sí mi lẹ́nu, máa gégùn fún ẹ.
Confused. What is bringing confusion? Ṣebí nurse ni ẹ́? Ó jẹ́ kó mọ̀ nípa disease tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà.
Of course, I'm a nurse. Left to me, mi ò ní problem. I understand. Òótọ́ ni nurse ni mí, ó dẹ̀ yé mi. Even kó tiẹ̀ wájú òótọ́ ni. I don't care. As long as it's going to be you and I forever. But the problem is my mother. She has even sworn not to give her blessings. I can't make her sad. That is why I'm not returning your ring. I just need a break. Maybe months, years, or something. It's just a break. At least, màá lè fi convince mommy mi.
A break. Month, years or something. Really? The break. I know where it is all going to end. So there is no need beating around the bush. Èmi mọ̀ pé mi nífẹ̀ẹ́, but you choose to break my heart. I promise you I'm never gonna fall in love ever again. You have killed me 1,000 times just to make your mother happy. It is well. Can I have my ring, please?
Adekunle, it's Stop break.
Can I have my ring? Ṣé o ti try láti rí? Ṣé o ti bá ń bá sọ̀rọ̀? Kí ni nǹkan tó sọ? Ṣé o ti lóun máa fẹ́ mi?
But babe, ṣé nǹkan tó máa fi kí mi nìyẹn?
Kí ni kí n fi kí ẹ? Wo jọ nítorí Ọlọ́run, nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni mẹ́rin. Èyí tó bẹ́ mi nìyẹn.
Babe, why are you doing this to yourself? Moreover, Ogani has getting over this issue and she's getting married soon. Ó ní ò lè gba ẹ bó ṣe rí náà, ẹni tó lè gba ẹ ò wojú ẹ̀.
N wojú ẹ? Kí ni kí n wojú ẹ? Kí ló wà lójú ẹ? Ìwọ kọ́ lè kú ẹ dání? Ìwọ kọ́ ló dá gbogbo ẹ lẹ́ni?
Tí n bá tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bóyá kọ́pọ̀ lẹ́yìn lè gbé náà. After all, you told me she loves you.
So nǹkan tó ń try láti sọ fún mi ń sìn ni pé kò love me, àbí? Kò dẹ̀ ready àti fẹ́ mi.
Yes, exactly my point.
A jẹ́ pé èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú ni ẹ́, ó kọ̀ ń gbá, ó kọ̀ gbáwó èèyàn wọ̀ ni, ó ń ṣèyàn rẹ̀ ara. So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ṣé ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kò sí nǹkan tó lè ṣe sí, ó lè bá sọ̀rọ̀? Àwèrè ni ẹ̀ náà.
Kò lè tó yẹn náà, kí lè tó yẹn
Bẹ́ẹ̀ni sọ̀jọ́, kí ni kò lè tó, ó lè jù bẹ́ẹ̀ lọ.
It's okay, it's okay, let me take my leave.
Nǹkan ló kékeré àjọ. Wà á kẹsẹ̀ lẹ́sẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ yẹ ó ní òkè. Rubbish. Láti ẹ̀ ń pa àwọn ọ̀rẹ́ gidi wọn náà máa jáde.
Yes.
Báwo ni dẹ̀?
Welcome.
How are you? Báwo dẹ̀ wá? Báwo dẹ̀ lójú ẹ̀? Ṣé o padà lọ fún check up lẹ́nu?
No, I didn't. What's the point? When by tomorrow something else will happen and you start beating me up. Anyway, I received the 2 million naira alert.
Ojú àtẹnumọ́ ẹ̀ pọ̀. Ṣé bí mo ti bẹ̀ ẹ́? Ó dà, have me full. Baby, I'm sorry, okay?
Okay.
Ṣó ṣe ń dáná ni?
Eh, mo ṣẹ̀ṣẹ̀ tán náà.
Ó ṣẹ̀ṣẹ̀ tán. Á jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ilé láìpẹ́ yìí ni o. Look at the time. Ibo ló yà sí? Ṣé o lè sọ̀rọ̀ ni? Going by your timetable, ó yẹ kó ti wà nílé at least 2 p.m. lénìí. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí ló tó wáyé pé nísìnyí ló ṣẹ̀ ń dáná tán? What happened?
Mo help colleague mi kan out ní ọ́fíìsì ni.
Ah, help. There you go again. Help, help, help. Ṣé ìwọ nìkan ló wà lọ́fíìsì yẹn ni? Wà á délé ni, ó pẹ́ dé, ó help, ó help ilé ni, ó help yẹn. Ṣé good Samaritan ló máa ṣe àbí? Ìwọ kọ́ pé máa ń bá ẹ sọ òkì pé ó ní gbọ́ àbí? Ó ní gbọ́. Okay, no, let's assume pé mo ṣáájú ẹ̀ délé. Màá wà ní owó nínú gbogbo bí lè ṣe tóbi tó, èmi nìkan ni màá wà bẹ́ẹ̀ àbí? Màá máa feel bored. At the end of the day, màá wọnú kitchen, màá lọ dáná fúnra mi àbí? No, is that what you are telling me? Ó lè sọ̀rọ̀ ni. Ètò ìsọ fún mi nìyẹn àbí? Màá dáná fúnra mi. It's not your fault. Ọmọ kan tí màá ṣe fún ẹ. Sórí mi tẹ̀lé sọ̀rọ̀ jù. But mo ti warn ẹ, ṣá máa fi títí affect tèmi o. And don't forget my principle. Obey me and I will move the mountains to make you happy. Disobey me and I will drop the mountains on your head. Rubbish. Babe, were you able to send that money?
No, I wasn't able to send it kí n tó ṣe tán.
You will not be able náà ni. Báwo ló ṣe máa bá bank? Because tó ẹ kó ti kúrò níbi iṣẹ́ earlier ni. Bank kò tí ní close kó tó débẹ̀. Oníkan tí mo bá ẹ sọ. Oníkan tí mo bá you won't kill me for this house. What is your problem? Ah. I know what's happening. Hold on. Did you carry my clothes from the bedroom?
Of course. I gave them to the dry cleaner.
Without my permission?
Wọ́n ti dọ̀tí now and
And so what? I have warned you to always take permission before taking decision in this home. Do you intend running this home with your fish brain? Oko oko.
I'm sorry.
Yes. Stop telling me sorry and do things right. By the way, ṣé o bá mi ní kankan nínú àpò mi?
Bí kí ni ẹ̀?
Ah, what silly question is that? Wọ́n lọ sọ pé wọ́n ló kó aṣọ fún dry cleaner nínú kíní. O tún bí mi pé kí ni ẹ̀? Are you alright?
Where is it?
I have told you to stop touching my things without my permission. Stop! Stop touching my things without. Oh, kí n gbọ́ wà. Stop touching my things without. Idiot. Ẹ pa.
Mo ti move out of this town. Wọ́n nítorí pé mọ̀mísí ti kọ́lé síbí báyìí. Torí ẹ̀ ni mo ṣe ń wá from time to time. N ti wò pé mi ò fẹ́ fojú kan ẹ mọ́. Àmọ́ ńgbà tí mo fojú kan ẹ, ńṣe ló dàbí pé mo máa kú tí mi ò bá bá ẹ sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń lé ẹ.
Please, I'm sorry. Forgive me. You shall understand everything. It's my mom.
I've forgiven you a long time ago, even before you asked. But títọ́kọ ẹ tó ń nà ẹ yìí ni kò yé mi. Nítorí kí n má bàa fi ẹ ṣe yẹ̀yẹ́ ló ṣe ń sá fún mi, ló ṣe fẹ́ kí n rí ẹ. Ẹni tó bá bẹ̀rẹ̀ tó ń wòdì ọmọlàkejì, ẹlòmíì náà máa wòdì títí ẹ. Àti pé tí mo bá fi ẹ ṣẹlẹ́yà, ara mi ni mo fi ṣẹlẹ́yà.
In fact, ọ̀rọ̀ yín náà yẹn ò yé mi gan. Ó ṣe máa ń nà mí nìyẹn. It is after beating me, ó ṣe máa ń rántí wípé ó yẹ kóun tọ́jú mi nínú ilé. Ìgbà yẹn ni mo ṣe máa ń rí love ẹ̀. Well, èmi ti gba kámú. Mo ti gbà pé àgbélébùú tèmi nìyẹn.
It is well. Èyí tó dá lọ́lọ́run máa ṣe.
Gifts. Mo ṣáà ti bẹ̀ pé kó má bínú. Hmm? I am sorry. Okay. I am on my knees. I'm very sorry, okay? I promise ẹ, gbogbo nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́.
Alright, it's okay.
Are you sure?
Tó bá ṣáà ti promise pé kò ní máa ṣẹlẹ̀ mọ́.
Uh-oh. Ṣé ṣó ṣáà ti dáríjì mi? Okay, smile for me, do I put dáríjì mi? Thank you. Thank you so much. Jẹ́ kí mi sáré dọ́dọ̀ tẹ́lọ̀ ẹ̀.
Okay, alright. Má pè.
Yeah.
Hello, good afternoon. Hello. Please kindly call him back. He's not with his phone. I'm his wife, ma. Oh, thank you, ma. Kindly call him back. He's not here with his phone. Please, ma, I don't know what you're talking about. Kindly call him back.
How you have been coping with him, 'cause this voice sounds so innocent.
With due respect, ma, I insist you're calling the wrong person. I don't know what you're talking about.
Wrong number. Á tó yẹ ṣùgbọ́n ọ̀dẹ̀.
Gift. What are you doing with my phone? Kí ló ń ṣe pẹ̀lú fóònù mi?
Somebody called you and then she's saying she's your wife.
Oh, you actually speak with that person?
Of course, your phone was ringing.
Of course what? How many times have I warned you never to touch any of my thing without my permission? Oh, ṣọlá ẹranko ní àbí? Sórí n tí ojú ẹranko máa ń rí, màá jẹ́ kó rí sí kọ́mọ. Come here, jọ.
Dókítà mi mọ̀ nǹkan tó ṣe ní látà wọ́n jẹ́ ṣe bẹ́ẹ̀ tó ní gángan mo jẹ́ ní kọ́ lọ bá dókítà jẹ́ ń bá mi jà.
Sọ́rí ò burú sọ́tún ti bẹ̀rẹ̀.
Shut up! Tó bá tó wá report ẹ̀ fún mi, nǹkan tí màá ṣe fún ẹ ò ní like ẹ̀.
Ẹ rọra, dókítà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ló ń jẹ́ cerebral malaria?
Àrùn ni tó máa ń ṣàwọn ọmọ kéékèèké.
Kò tí ẹ má lọ jẹ́ pọ́n ló ń ṣe mí.
Ah ah, ṣe ẹ báwo, ọmọdé ló máa ń ṣe malaria náà ni. Bó mọ̀ pé nítorí pé ọpọlọ àwọn ọmọdé yẹn kò tí wà develop tó tàgbàlagbà, so tí plasmodium tó máa ń cause malaria bá ti ráyè wọ ọpọlọ wọn, á jẹ́ kó máa sọ kọ̀ǹtọ̀kọ̀tọ̀. But má worry, tá a bá ti délé, a máa ṣàlàyé fún ẹ better.
Ó get it.
Ẹni tí mo sọ pé ó fẹ́ wá rí yín nìyẹn.
Ok, òun ni. All right, ẹ tẹ̀lé mi sọ́fíìsì mi.
Gift. Oya volini zauna vale bilime ne ya che magwele abi? You went and bring these people to come and pack your load away, right? Okay. Let's see if we'll regret this.
2 years of marriage. Yet no day goes by without a slap on my face or a broken bottle on my neck. My face has identified your palm. And even my body knows the sign of your belt. Yes, my mom forced me to marry you. But I tried pushing on because I realized I started loving you. But honey, I deserve to be happy. I'm sorry I have to end this.
Gift. You are going, right? Can you imagine? Biliria. Oh, meme. Why regret all this action you are taking, Anala? Fool.
At last, dreams come true.
You know, one thing I've learned from this whole scenario is no matter how the cloud covers the sky, it will not stop the sun from shining. But then, it was just a test of faith.
Yeah, I can't just imagine my life without you. Imagining my life without you, it's gonna be like a nightmare because I am so scared. But mo dúpẹ́ o.
A nightmare. Anyway, I am using this opportunity to say I am sorry once again for everything I put you through. But thank God, it's all over now, and I'm totally yours.
Ah, it is over. Thank God I got my love back all over again.
Okay o, kò sí wàhálà.
Mo ti sọ fún mom sí pé kí wọ́n máa gbé lọ́dọ̀ wa. Ó mọ̀, a máa lè máa mójútó wọn dáadáa. And wọn ní máa ní problem pẹ̀lú àbúrò mi tí ò bá sí around. At least a máa mọ̀ pé èèyàn máa wà pẹ̀lú wọn all the time. If you're not around, I'll be around. Then òun náà máa lè máa wá wò wọ́n.
Àtọ́n wá gbé bí ká mójútó wọn, káwọn náà mójútó wa. I am just fine with anything. What is important is I have you now, and that's the major.
Oh, thanks there.
Show me true love, show me true love, oh. 'Cause the impact most important. Without you, my life is not complete.
Ọ̀rẹ́ mi, I know I'm happy for you. Bó ṣe ń rẹ́rìn-ín, ah, nǹkan tá a máa fẹ́ náà ni. Because téèyàn bá dẹ̀ṣin nù ẹ̀ kó tẹ̀ lè kọ́ ẹsẹ̀ rárá rárá.
Tó bá tiẹ̀ gun ẹṣin nù mí, kò lè kọsẹ̀ rárá. Ìwọ náà ò rí nǹkan tí mo go through ni. Ìyálé ni, ìyá lọ́la, apá ń bí, apá ń bí. Ah ah, ta ni ìyàwó kò wá sọ?
Gbogbo yẹn ti di àfihàn tẹ́gùn fi ṣọ, kò sí yẹn mọ́ sí.
Ṣẹ́yìn náà ṣáà promise pé máa tọ́jú ọ̀rẹ́ mi kó má tẹ̀ dàbí àwọn other guys tó ń gbé káàkiri yẹn.
Ó wá jẹ́ gbádùn lé tèmi, that's for sure.
Please excuse me, let me go outside the
All right. Má pẹ́ o, baby ti ń pè mí o.
You sure she's a good cook?
Gbogbo ètò jẹ́ ńgbà táwa ní school ni. O mọ̀ pé she's a good cook.
Èmi ò máa rántí mọ́.
Bí ó tiẹ̀ ṣe dáadáa, I will eat it like that.
Mo jẹ́rìí.
Worry. Eh. What's stressing you, baby? What's stressing you?
Wo fóònù kékeré mi yẹn ni mò ń wá káàkiri. Oh my God.
Ó yẹ kó wà nínú bíbá iná.
Oh, I can't get the black one. Black one yẹn dẹ̀ ni ó important sí mi jù láyé mi. Torí contract tí mo fẹ́ gbà, phone number man yẹn orí ẹ̀ ló wà. Now I need to get back to the man. Mi ì rí phone.
Oh, èmi máa ti fún mọ́mí Ọláwà lánàá. I was downstairs yesterday. Then she came around. She said she would be traveling for weeks. But then one, ah, okay, oh, mommy is here, but then I will keep in touch. And she said, I want to misplace phone I want something like that. Wípé àwọn dẹ̀ broke, ọkọ àwọn broke, àwọn owó táwọn máa fi rà mí. So I just felt, ó mọ̀ kó kàn kó sí bíbá yìí now. So I just came in and took one and give it to her. Ó sì àwọn the funniest thing. Communication tí mo torí bẹ́ẹ̀ fún ní phone yẹn. Phone SIM card tó máa fi sínú èmi ò gba phone number ẹ̀. So phone tí mo fún eventually is useless.
Ó bá ti pè mí, ó bá ti pè mí kó tó ṣe.
Oh, mi jẹ́ wá rò débẹ̀ o. Mo ti bínú. Jọ̀ọ́ má bínú sí mi.
No, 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 it's okay. Ó ń ṣe nǹkan lọ́wọ́.
Yeah.
Wọ́n lọ ṣe nǹkan tó ṣe.
Má bínú jọ̀ọ́ díẹ̀.
Yeah. Yeah. Ah. Ọlọ́run ọba, bí lọ́ bá mú mi, ọ̀tọ̀ nídìí lọ́ bá mú. Mo ti sọ gbogbo agbára wọn bí lọ́ bá mú mi.
Your wife dashed out your phone without your consent. That sounds absurd. Ah, now you've lost an important contact. Báwo ló ṣe fẹ́ get the number tó fẹ́ fi pè máa yẹn sí? Ṣé o ti lose contract yìí báyìí?
Wo Rẹ̀mílẹ́kún, ẹ ká gbàgbé ọ̀rọ̀ yẹn. Sórí èmi ni mo rí tí mo ní mo fẹ́ fẹ́ ìyàwó, ìyàwó mi ni. So gbogbo nǹkan tó bá ṣe fún mi, gbàgbé ẹ̀, máa ń sọ̀rọ̀ pẹ̀ mọ́, mo gbà á bẹ́ẹ̀ pẹ̀lú àlébù ẹ̀. Ṣebí fóònù mi ló sọnù, contract náà dẹ̀kẹ̀rẹ̀, ṣebí èmi mò ń wá kiri contract tí mo dẹ̀ lose jọ. Tí mo bá gba contract náà, owó tí mo bá ní mẹ́ta ni mo fẹ́ fi tọ́jú, ṣé kò ń ṣòwò ni? So why beating around what is not? Ah, wo fi sílẹ̀, fi sílẹ̀ bẹ́ẹ̀. Ó mo like ẹ bó ṣe wà okay náà.
Ṣé o fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀? Ṣọ́ra àwa tá a súnmọ́ ẹ, ẹ́ àwa tá a súnmọ́ ẹ, àwa la máa mọ̀ lámùdí wèrè lára tá a máa pè.
Mi nígbà yẹn lọ́wọ́ ẹ̀. I won't take that from you. Ah, ah. Sori the fact pé ojú ọ̀rẹ́ mi,
A dẹ̀ jọ ń ṣe wọléwọ̀de. That does not give you the right to just say rubbish about my relationship life. No, I'm not gonna take that from you. Ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ yẹn, á better kó dẹ́kun ẹ̀, dẹ́kun ẹ̀.
Is that all you have to say?
That's all I've got to say.
Oh. Òkú iṣẹ́. O mọ nǹkan tí mi máa sọ fún ẹ. Tí o ò bá tètè caution ẹ̀ sìn, kọ́lọ́ máa yẹ kéṣù yà lọ.
Èṣù wo ló ń yalò? Filẹ̀, filẹ̀. Èṣù wo ló ń yalò káàkiri? Ṣé wọ́n lè ṣù yálò ni? Filẹ̀ náà. Ah.
Tí gbogbo ẹ̀ ò bá tiẹ̀ ṣojú mi, ẹ tó o bá máa report ẹ̀ fún mi, èyí tó ń ṣojú mi nǹkan. Don't even need to blame the previous guy. Reason tí yẹn ṣe sọ di punching bag nìyẹn.
Ẹ ó ti tó ẹ. Ìyẹn ni mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni mi ò ní gbà lọ́wọ́ ẹ̀ rárá rárá. Ah, kí ni gbogbo yẹn? O ti ń kọjá àyè báyìí. O ti ń kọjá àyè báyìí. O ti fẹ́ gun kiri kọjá ewé.
Is that all you have to say?
That's all I've got to say. Àlèlé kò fi mí lẹ̀ lọ́rùn pọ̀ náà.
Sweetheart. Sweetheart. Baby now. Olówó wà báyìí. Oh! Ah, I was wondering where you are. Má tí mo wẹ̀ ní títí room tí mi ò rí ẹ̀.
Mo ti mo red wine ṣera mi léṣe. Thinking I was gonna sleep, still oorun ò wá. Ṣé kò ṣe pé ìyà ló fi ń jẹ mí báyìí? See, on a more serious note, see, I can take anything, but whatever takes you from me is definitely not my friend, but my enemy. Iṣẹ́ yìí ò kì í ṣọ̀rẹ́ mi.
Wo fàròyé lẹ̀. Jẹ́ kí n sáré wẹ̀ kí n lè yọjú sí mọ́mi.
Fine then, jẹ́ ká jọ lọ wẹ̀ ńgbà yẹn.
Ah, kémi àti ẹjọ́ lọ wẹ̀. Tá a máa wọnú bathroom yẹn sí, a máa wà ń bẹ̀ 1 hour, 2 hours. Mi wà nílé lọ yọjú sí wọn mọ́. No.
Oh, for crying out loud. Ah ah, ṣe bí mi àti wọn lájọ wà ní látàárọ̀. Mo sóúnjẹ fún wọn, mo lògùn fún wọn. What else do you want? Mo tún lọ dúró tí wọn nínú yàrá close to one hour. Ṣé yóò tó ni?
Mi ò bẹ́ẹ̀ argue o. Ṣùgbọ́n ṣáà jẹ́ kí mi lọ play part tèmi. Jẹ́ kí n sáré yọjú sí wọn, mi ò ní pẹ́. Mi ò ní pẹ́, mi ò ní pẹ́ bẹ́ẹ̀.
Gift, máa sinmi. Máa sinmi. Oh, téèyàn bá ṣe wàhálà, èèyàn máa ń nígbà tó máa ń sinmi ni. Ẹ̀mí iṣẹ́ má gùn jẹ̀mí èèyàn lọ.
Mi, ṣe bẹ́yìn náà lẹ́kọ̀ọ́ mi. Ẹni iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹni tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, a máa ń tẹpá mọ́ṣẹ́ ẹni ni.
Bẹ́ẹ̀ni.
Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love, show me true love, show me true love. Oh. 'Cause the impact most important. Without you, my life is not complete. Without you, my life is not complete. If I may, oh, show me true love. Oh. Òǹgbẹ ìfẹ́ ló ń gbẹ mí, wọ́n lọ bomi wá. Òǹfẹ́ ìgbẹ́ ló ń gbẹ mí.
Now I know you are a true daughter of Edafe.
I need you. You have to be with me. Show me true love. Show me some love. Without you, my life is not complete. I need to me. Oh, ìfẹ́ ló ń gbẹ mi rọ́ ní tèmi. Show me true love. Show me true love. Show me true love. Oh. Show me true love. Show me true love. Show me true love. Oh. Show me true love. 'Cause the impact most important. Without Rẹ́ni tí máa fọ̀rọ̀ mi lọ. Ẹni tí máa gbọ́kàn mi lẹ́ ọ. Ìwọ ni mo ní. Dákun má dà mí ọ́, dákun má dà mí ọ́. Ìfẹ́ àmútọ̀run wá ni mo ní sí ẹ o. Ṣùgbọ́n ohun tí ìfẹ́ rẹ̀ sáyé mi dà o. Ṣùgbọ́n ohun tí ayé mi dà nínú ìfẹ́ ọ. Ìgbẹ̀yìn ni mo ní sí ẹ gẹ́gẹ́ bí ìfẹ́ ọ. Ọ ní tèmi o. Show me true love. Show me true love. Show me true love. Show me true love. Oh. Show me true love. Show me true love. Show me true love. Show me some love. I need it. 'Cause the impact most important. Most important. Without you, my life is not complete. Not complete. Without you, my life is not complete. If I may, oh, show me true love. Oh. Show me, show me some.
In fact, ó fọ́ ni. Ṣé o ti ẹ̀rẹ́ òwe ẹ̀yin Yorùbá yẹn, ó máa ń takora wọn, ó máa ń fa confusion in so many situations. Ok, ìwọ náà wò, ẹ̀yin lẹ máa sọ wípé apẹ́ lẹ́yìn kò ń jẹ́ ìbàjẹ́. Ẹ̀yin náà lẹ ti máa sọ wípé ẹni tó bá pẹ́ lẹ́yìn òun náà máa ń yọ́ mi ọbẹ̀ ẹlẹ́dẹ̀. Ẹ jọ̀ọ́ o, èwo ni ká mú?
O ṣáà kì í fẹ́ gbà pé ó kì í ṣe Yorùbá. Ó kárí. At times, òwe Yorùbá ò kí ń lọ bẹ́yẹn. Wọ́n ní apẹ́ kó tó jẹun kò kí ń jẹ́ ìbàjẹ́. To me is a singular. Ìkejì dẹ̀ ti túmọ̀ sí pé tó bá yára láti ṣe nǹkan, you are close to make the right decision. The second one ní apẹ́lẹ́yìn ló máa ń yómi ọbẹ̀ dè. That one is plural. Ìyẹn túmọ̀ sí pé tí wọ́n pẹ̀lú èèyàn bá wà involve pẹ̀lú nǹkan, wọ́n lè ṣe kí ni, wọ́n lè betray ẹ̀. Ṣé o ti understand báyìí?
Anyway, ìyá tíṣà, wò, jẹ́ kí èmi tètè wá máa lọ. Jọ, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Torí mo mọ̀ pé Tádékúnlé bá ti dé, tó bá ti gbé wáìnì yẹn, á fẹ́ máa lọ máa dá sùn nínú yàrá ni. Oúnjẹ wà nínú freezer. Favour tó kàn máa ṣe fún mi ni pé bá mi gbé jáde, bá mi microwave ẹ̀. Jọ, jẹ́ kó jẹun o. Torí kò ń jẹun, ó rí bóyá èrù tán mọ́ mi lọ́wọ́. Jẹ́ kó jẹun, jọ bá mi warm oúnjẹ fún jọ nítorí Ọlọ́run.
Òfò ni ó ṣe ń bẹ̀ mí. Tí mi ò bá bẹ ṣe, ta ló máa bẹ ṣe? Mo máa bẹ tọ́jú ọkọ ẹ, ṣe bọ́kọ wa ni.
Mo trust ẹ.
All right.
Má gbàgbé o.
Ah, of Okay, take care.
All right, dear.
Dúró nǹkan wá fún mi o.
Love, are you back? See, mi ò rọrùn yẹn sùn. Mo ti mọ wine yẹn yó, thinking I would sleep, but still I can't sleep.
Lele, hello, hello, hey, hey, get out! Ah, ṣo gbádùn? Báwo ló ṣe débi? Hey! Kí ni fún?
It's interesting. But wàhálà pọ̀, àwọn obìnrin àti wàhálà. Ìyẹn gbóyún for 9 months. A tún dọ́mọ bí, wọ́n tún wá ń sọ exclusive breastfeeding for 6 months. Èmi ò rò bóyá mo lè ṣe o.
Ìwọ ò mọ̀ pé exclusive breastfeeding yẹn ó wà òkè gan. Ṣorí in so many ways ló fi wà beneficial fún wa àti ọmọ ẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, ṣorí breast milk ó contain so many nutrients tó máa help brain àwọn ọmọdé láti develop dáadáa. Ṣorí lẹ́ẹ̀kejì, it is cheap. Lóòótọ́ àwọn pọ́kọ ẹ lówó á tó dé wá gbé ẹ, but it is cheap, far cheaper than kò sọ pé òun ra food, because you don't need anything. It's just the breast, that's what you need. Another thing is, the milk, it's like an immunization. O ò lè sọ pé ọmọ tó ń mu only breast milk ó máa sick. No, ó máa stand bí immunization for ọmọ yẹn, gbogbo àwọn àìsàn kéékèèké kò ní sí níbẹ̀. So ṣe tí pé mo ti fún yín ní four points nísìnyí, ó tún sì kó àìmọye àìmọye àìmọye. So it is cheaper, it is faster. Kò ń ṣe pọ̀ mọ́ ké o ṣe wá lọ ń kó feeder butter, o sáré ń po food, o sáré ń ṣe ṣé ó wáyé wàhálà ni. So 6 months yẹn, at least after tó bá ti stop in 6 months yẹn, wàá dẹ̀ introduce oúnjẹ, ọmọ ti wà okay now, ó dẹ̀ ti ní immunization tó strong dáadáa. So me o, I will advise you, after all wọ́n ṣàn fún yín lọ holiday now, so kí wàá ní wàhálà ẹ̀? It's okay o, please.
Tán, òun lẹ ti ń sùn yẹn tó yẹ kẹ́ wọlé lọ lọ rest, ẹ sọ̀rọ̀ exclusive breastfeeding nǹkan tó lọ.
Oh, you understand, ó ti rẹ̀ mí, but mi ò ní lè wọlé yẹn báyìí because mo yín lọ sí night shift. Tí n bá wọlé ńsìn àti dìde prepare ara mi ẹ̀, ó máa difficult, tó yẹn máa wọ̀ mí lára gan-an. So ṣáà jẹ́ kí n rọra máa, mo fẹ́ spend time pẹ̀lú ẹ̀ nínú anyway, so jẹ́ kí n ṣáà rọra wà báyìí.
Night? Ṣé bẹ́ẹ̀ ṣe parí night shift yìí ni?
Actually no, tí mo ṣe night shift yẹn tán, ó yẹ kí n ní off, but ṣórí ó ní lady kan níbi iṣẹ́ wa, bí mi mọ nǹkan tó máa ń ṣòwò àtọkọ ẹ̀ bí ó ṣáà máa ń ní àwọn little crisis kan, ó máa ń fẹ́ ìgbà míì ó máa ń kò ń wá bí iṣẹ́ tí ò bá dẹ̀ ti wá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fẹ́ cheat ẹ̀, bí a kún calculate owó ẹ̀, kan fẹ́ yọ owó ẹ̀. Mi dẹ̀ ń like ẹ̀. And even apart from that, mi ò ń like kó jẹ́ pé nurses mẹ́rin ló yẹ kó wà ní shift kan, kan wá máa bá mẹ́ta. Ibo ni nǹkan tó kù wà? At least àwọn tó ń ṣe wípé kéèyàn mẹ́rin wà ní shift kan, wọ́n mọ nǹkan tó ń ṣe náà. Pé téèyàn mẹ́ta bá wà, ẹ wò rí pé ó máa rí bákan ni.
Dúró fún yàn again? Tọkọ yìí wà nílé tó yẹ kẹ́ lọ fara mọ́, ẹ tún lè fẹ́ lọ dúró fẹ́yàn. Good Samaritan.
And meanwhile, back to what we were saying, exclusive breastfeeding is the best.
I know.
Then don't just know, practice it. Alpha, ìwọ ni wọ́n máa wò mí lọ́fíìsì láàárọ̀ yìí, ó wá àbí? Káàrí ṣùgbọ́n. Èmi ò bínú o, tó ṣáà wà òkè. Ẹ̀ ṣe bó rántí accident tó sọ pé ó ṣẹlẹ̀ nírọ̀lẹ́ àná yẹn? Ẹ̀ ó ṣáà rántí accident tó ṣẹlẹ̀ nírọ̀lẹ́ àná yẹn? Ṣòrí àwọn tó wà involved pọ̀ gan-an. Even tí staffs bá ti wà lọ́sípítù, but then ó ṣì yẹ kéèyàn yọjú sí wọn. So máa lọ síbẹ̀ tí máa ti ṣetán ní ọ́fíìsì títí ọ̀sán. Mi ò sọ fún ẹ pé mo fẹ́ lọ ṣiṣẹ́ o. Nǹkan tí mo sọ ni pé tí n bá ti kúrò níbi iṣẹ́, màá yà ń bẹ́ kí n wò wọ́n. At least, ah, ó mọ̀ pé saving soul is my work. I can't, mi ò, ah, Jonah, I have to save lives. O understand? Ẹ mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Kí ló tó wá ń pariwo sọ̀rọ̀ báyìí? Ṣé ò ń bínú ni? Alright, mi ò ní pẹ́. I love you, eh? Tó bá tiẹ̀ ti sùn ẹ́, màá jí ẹ. Èmi náà ti miss ẹ. Mi ò ní pẹ́ sincerely, mo promise. Má worry, má worry. Alright dear. Go take care. I love you, darling.
Kémi ṣe wá wọ̀ yín lẹ́sẹ̀ báyìí.
Yeah.
Yes, darling.
My branded wristwatch tí ọ̀rẹ́ ẹ sọ pé òun láì lọ́jọ́ tí mo wá sọ́fíìsì yẹn. Màá gbà mí kẹ́ mo ti tú gbogbo nílé akẹ́ mi ì máa rí inú ilé kẹ́ ń bolo bá mi rí sí.
Yesterday was his birthday and you were not around. Mo ṣáà sọ fún ẹ pé ló ń like aago yẹn.
Yeah, that's
And ìwọ tí mo mọ̀, téèyàn bá ti fẹ́ ṣe birthday bẹ́ẹ̀ yẹn, nǹkan tó bá like ló máa ń fẹ́ fi fún wọn ní birthday gift.
Okay.
So I just gave it to him on your behalf and told him the birthday gift tó ní kí n fún nìyẹn.
Okay. Aago yẹn ló fún.
Mo ní mo ti bẹ́ẹ̀ fún as his birthday gift.
Shut up, jọ ọ̀dẹ̀. Ṣé o gbádùn ṣá? Wristwatch mi ò fún èèyàn, ò ní mo ní kó fún. Láláìsí pé mo èmi ni mo ní kó fún. Irú rubbish wo nìyẹn? Ah.
Bẹ́ẹ̀ mo mọ̀.
Shut up, jọ kò gbẹnu sọ́jà yìí. Gbẹnu òṣìṣàn kí ló ń sọ lẹ́nu tí ó dùn.
Adékúnlé.
Adékúnlé kọ́, ó like gold, kó complete ẹ̀. Bẹ́ẹ̀ kó lè fún yẹn kan sí. Ah, Ọlọ́run yọ ẹ o, tí ó máa sọ̀rọ̀ ẹni tó wà mímọ́ nǹkan tí mo lè fojú ẹ̀ rí o.
Dékúnlé, take it back. Right now, withdraw statement yẹn. Tí mo bá sí mi báyìí ò bá fọ́gi mọ́ lórí àbí? Ẹ́
No, o rí nǹkan tó ṣe ni.
Èèyàn kì í gbọ́wọ́ ẹ̀ sókè ní obìnrin. It's wrong.
Ha. Dìde lẹ́gbẹ̀ẹ́, dìde, dìde lẹ́gbẹ̀ẹ́. Dìde jọ.
Sit down there. Jókòó síbẹ̀ yẹn. Oh, bóyá kí mi wá máa lọ.
No.
No, ìtumọ̀ nǹkan tó ń sọ fún mi nìyẹn, kí wá máa lọ nìyẹn.
Ah. Pad kejì kan jẹ́ ká.
Ṣé nọ́mbà wọn ò tí ì lọ náà ni?
Ó tiẹ̀ ti wá lọ. Kò pé kọ́ òun ni. Ó ti ring more than five times nsìn. He's not just picking it up.
Ìjọ́ wo làwọn náà wá bẹ̀rẹ̀ ìrìnkúrìn báyìí?
Mi ò máa tiẹ̀ dey understand Adékúnlé mọ́. He no longer comes to my office. He no longer eats at home. Kò so many things tí ò ń ṣe tẹ́lẹ̀ ló ti ń ṣe. Ẹ̀rín ẹ̀ tí wọ́n nínú ilé. Ó kàn máa máa le jù, ó máa máa ṣe kò ó kàn máa máa dá dí káàkiri. Kò tiẹ̀ yé mi. In fact, Adékúnlé ó ti ń gba etí mi.
Raise his hand on you? Oh, that's crazy. Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò.
Kí ló ń rò?
Though, ẹ̀yin náà ti jìnnà sọ́kọ yìí jù. You are so concerned about other people's issue. Ẹ kò neglect family yìí báyẹn. Èmi náà ò lè gbarú ẹ̀ náà. Èní, ibi iṣẹ́ mi, colleague mi kò lè ráyè, orí ń fọ́, èmi mo fẹ́ dúró fún un. Ẹ máa gbé ẹrù ẹlẹ́rù sórí bẹ́ẹ̀ máa mú tí ẹ máa fàdá níbi polybag. It's not done. Ṣé ìgbà tí ọkọ yóò ń ṣàrìndì tí ó yọ̀dẹ̀, ẹ máa máa hùwà tí ò jẹ́ kẹ́ wù sí yẹn, nǹkan tí mi gan ò lè gbà. Kò lọ báyẹn náà.
But ṣé nǹkan tó máa ń tà àti sọ ni pé mi ò ṣojúṣe mi nínú ilé, mo neglect ọkọ mi, mi ò tọ́jú ilé mi, àbí mi ò tóbìnrin ṣe? What are you trying to say?
Kí là ń sọ? À ń rírú, ẹ̀ ń rírù. Ṣé nǹkan tí mo bá yí sọ nìyẹn? Àbí kẹ́ wọn bẹ́ẹ̀ máa tọ́jú ọkọ yọ owó níwèé? Àwọn tó máa gbọ́ ọkọ mọ́ yín lọ́wọ́ pọ̀ ń ta. Tó ní tó ready láti tọ́jú ọkọ, wọ́n pọ̀ ń ta yẹn láwọn bá yí sọ ẹkún òṣì lẹ máa máa sun kiri. Èmi ò ní time fún gbogbo rubbish.
My dear, I never knew I was doing anything wrong. Mi ò ní láti hurt ẹ. And ìwọ náà dẹ̀ caution me for once rí. All I just wanted is to have an impact in everybody's life. I didn't know my marriage would be on the line. Please, forgive me. Because I'm also ready to change. I need a smile. It seems to understand that the only thing that keeps me going, that gives me strength, is the smile you give to me. I am so shattered. I'm finished. I'm burned. I need your smile. Please, forgive me.
I am ready to change.
Oh, I wish. Oh, I wish, my dear. But it is too late. It is way too late.
Without you, my life is not complete.
Ẹ má disappoint lọ́tẹ̀ yìí. Kẹ́mi sọ fún wa lọ́la, ó fẹ́ wò jáde ni o.
My life is not complete.
Ó ṣe kó ìpè ìdílé ìgbésẹ̀.
Ìfẹ́ mi o, show me true love. Oh. Ìgbẹ́ ìfẹ́ ló ń gbẹ mí, wọ́n lọ bomi wá. Ìfẹ́ ìfẹ́ ló ń gbẹ mí, ìfẹ́ mo fẹ́ mu bí omi ní tèmi. I need you, you want to be with me. Show me true love, show me some love. Without you, my life is not complete. Ó ní tèmi o, ìfẹ́ ló ń gbẹ mí lọ ní tèmi.
Adékúnlé.
Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love, show me
Then I still go ahead and marry her.
Show me true love.
My friend at that. What a shameless man. Thank God he has not infected me and my unborn child with the virus.
Babe, this is all your fault.
You caused it.
Wo, Uncle Kúnlé tẹ̀mí wò yẹn, èmi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣàgbèrè. Mi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ṣìnà. Ah, ah, pẹ̀lú bí èmi náà ṣe jáde tó, bí mo ṣe rìn gbòòrò tó, mi ò pàdé wọn rí. Gift, ìwọ fúnra rẹ ò ní time fọkọ ẹ̀.
And to who did he complain to? To me, to my sister, to my mom, even to the betrayer that calls herself my friend. To who did he complain to?
Babe, ṣé ó dìgbà tí ọkọ ẹ bá complain kó tó mọ nǹkan tó wà ní mind ẹ? Ìwọ obìnrin tó wà nílé pẹ̀lú ọkùnrin, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu, ṣé kò yẹ kí ìwọ ti mọ nǹkan tó wà ní mind ẹ? Ó kì í ṣe baby náà, ó kì í ṣe ọmọdé.
Oh, pé àjẹlé mi, bá tinú mọ̀rọ̀ lèmi, tí ò bá sọ nǹkan tó wà nínú ẹ̀, báwo lèmi ṣe fẹ́ read mind ẹ̀?
No, Gift, I'm not saying that. But obìnrin tó bá ń gbé pẹ̀lú ọkùnrin, ó gbọ́dọ̀ mọ nǹkan tó wà ní mind ọkùnrin. Because ṣe bọ́kùnrin ni wọ́n, obìnrin dẹ̀ la wá, tá bá wà pẹ̀lú ọkùnrin, a ní láti mọ nǹkan tó wà lọ́kàn wọn. But Gift, communication is the bedrock of all relationships.
I never knew I was hurting him.
Owó ọ̀tẹ̀ gan ni. Because tó bá jẹ́ pé owó ọ̀tẹ̀ ni, gbogbo eré eléyìí tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí ẹ. Mo fẹ́ kó stop gbogbo decision pé o fẹ́ pack ẹrù ẹ kúrò nínú ilé. Mo fẹ́ kó lọ stop ẹ. Anyway, mummy làwọn fẹ́ rí ẹ.
I know already, but I'm sorry. You broke up with me, but ever since then, I've not set my eyes on you. Only to see you years later, you'll be texting my friend.
Níbo ló ti ṣẹlẹ̀? Ṣé o rí pé òun ṣe yọrí? Tó bá ní káwọn èèyàn rí jáde tí o bá bọ́sítà nínú wọn, ó jẹ́ kó mú ẹ̀kọ́ sáyé ládàá ni. Níbo lèmi àti ẹ ti ever date, not to talk of loving you? Eré ọmọdé lásán, we were just 7 years of age. Ah, eré ọmọdé lásán ló sọ ní nǹkan bàbàrà yìí. O ò gbádùn.
Lọ́dọ̀ ẹ̀ ló ti jẹ́ ọmọdé náà, but lọ́dọ̀ mi kò kí ń ṣe eré ọmọdé because I love you from the bottom of my heart.
Ah, ṣé wàá mọ̀ pé eré èèyàn báyìí ni ẹ, mi ò ní make attempt láti pàdé ẹ. Tó dẹ̀ mọ̀ pé mo ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ọ̀hálẹ̀. Ah, kí ló tó burú báyìí lẹ́dà?
Okay, crucify me if you want to. Kill me if you have to. This is the only way you can be mine because I'm very, very sure she will not love you again. But I will continue loving you.
O máa kó ní tiẹ̀ wájú. Mi ò ní láti crucify ẹ. So you think infecting me with HIV AIDS is a way out? Ọlọ́run ò lè ever dáríjì ẹ. Ọlọ́run ò lè ever dáríjì ẹ. Babe, o máa kó ní tiẹ̀ níwájú lólódìndín ni o. Tí wàláì.
But.
Múra sí.
Please. I'm very sure you're still coming back to me.
Gift. Ó ti tó ọkọ mi. Mo fẹ́ kó dáríjì mi. Dáríjì mi, dáríjì ọkọ ẹ̀ náà. Sórí gbogbo nǹkan láyé yìí, ẹsẹ̀ tó ní kálukú máa gbé, ó má ti yọ lọ. Ohun tó ṣẹlẹ̀ yìí, a ti mọ̀ wípé kò ń ṣe ohun tó dáa. Ṣùgbọ́n dókítà jẹ́ kó yé wa wípé àìsàn yẹn kì í ṣe àìsàn téèyàn ń sá fún. Ó ní ibi téèyàn ti ń kó pàápàá. Téèyàn bá ti wà careful, kò lè kú. Tí ọkọ ẹ̀ náà bá dẹ̀ ti ń lògùn ẹ̀ déédéé, ta kún fàdúrà, dókítà ní ó ṣeé ṣe kó lọ pátápátá. Mo fẹ́ kó dáríjì wá, má bínú. Sórí ọ̀rẹ́ ẹ̀ náà tí ọkọ ẹ̀ kó àrùn yìí lára ẹ̀, mo fẹ́ kó mọ̀ wípé sábàbí lọ́lọ́run fi ṣe. Mi ò fẹ́ kó bẹ́ẹ̀ nìkankan jà o. Kó dáríjì àti èmi o tí mo bí ẹ, torí mo mọ̀ wípé èmi náà níbi tí mo gbà ṣe é, àtọkọ ẹ, àtọ̀rẹ́ ẹ, mo fẹ́ kó dáríjì wá. Please, Gift, forgive and forget.
It's okay.
Forgive and forget.
Ó ti ẹ̀rọ ti condition tó wà. Kọ́lọ́run bá wa sọ ẹ́ láyọ̀.
Àmì ọ, ọkọ ẹ náà dẹ̀ ni ó ti ń bọ̀ ń bí báyìí. Mo ti sọ fún Gift.
Ó ti ẹ̀ máa wá.
Congratulations, dear. I'm so happy for you. Thank God you have the love of your life to yourself all alone now.
Calm down. I'm deeply sorry. Babe, I'm deeply sorry. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò kí n ṣe fault mi. Okay, jẹ́ ká gbà pé iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni, please.
Did you say it's not your fault? Jẹ́jẹ́ lè ṣùjókòó. Ẹ máa lọ tọ̀. And after the whole thing, ẹ máa máa wẹ́n tẹ́fẹ́ dẹ̀bi lé lórí. Èṣù ni. Èṣù was there when you guys started sleeping together. Èṣù ló mú ibẹ̀ sí máa send messages síra yín. Èṣù ló mú ibẹ̀ sí máa pick phone ibẹ̀ sí máa pera yín. What are you telling me? So, tí kì bá ṣe pẹ́ fẹ́ donate ẹ̀jẹ̀ fúnra yín, wípé o sick, ìfẹ́ ẹ̀dẹ́fẹ̀ fún ẹlẹ́jẹ̀. So we wouldn't have found out that you guys are both positive. Tọ́lọ́run bá máa ń ṣeré ń gbà mí, a máa sọ pé ibi ló ń ṣe. If Adekunle had actually not stopped touching me, Mama ti wà infected pẹ̀lú disease yẹn. So you knew all along. And oh, yeah, to get my husband infected. And you call yourself my friend. You call yourself my friend.
But ṣé o rò pé dídùnú mi ni mo fi wà HIV positive? Kò kí n ṣe dídùnú mi. The only person I loved is Adekunle. And all because I don't want to hurt you. Reason nìyẹn tí mo fi lọ fẹ́ Tósìn. Tí mo dẹ̀ mọ̀ pé Tósìn ló máa bá ayé mi jẹ́.
Quiet! Quiet! Are you saying all this for me to actually think you're sorry for this? Let me tell you something. Life sometimes is a hard nut to crack. And everything you desire or you want in life cannot come your way. Fine, Adekunle might be the only person you've ever loved. You know Adekunle is my husband. And if you're really a true friend, you would have accepted David back then in school. Because I know if you have accepted him, you would have learned how to love him and you would have left my man alone.
Mistake tí mo ṣe ń gbà yẹn náà nìyẹn. But I want you to do me one favor. Because Adekunle truly loves you. I want you to love him back as well. Please. Please and please.
No, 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 no. Stop crying. It's okay. It's okay. It's okay. I understand everything. I know my friend has really offended you. To err is human, forgive is divine. Please, forgive him. I know you love him so much. Remember, love covereth all sins. All sins. Please, for God's sake, for my sake, please. Please. I'm sorry. I'm sorry. My friend is really sorry.
You can say sorry.
Some love without you, my life is not complete. Àwọn ní tèmi o, ìfẹ́ ló ń gbé mi rọ́ọ̀dù tèmi. Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love, show me true love, show me true love. Oh. Show me true love. 'Cause the impact most important. Without you, my life is not complete. Without you, my life is not complete. Ìfẹ́ mi, oh, ìfẹ́ mi, show me true love. Show me. Mo ti rẹ́ni tí máa fọ̀rọ̀ mi lọ. Lẹ́ni tí máa gbọ́kàn mi lẹ́ ọ́. Ìwọ ni mo ní. Dákun má dà mí ọ́. Dákun má dà mí ọ́. Ìfẹ́ àmú.